Bẹ̀rẹ̀ látòrí Sheikh Ahmed Tijani.
رضي الله تعالى عنه.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niasse.
رضي الله تعالى عنه.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
Bàbá wa Zahid Wilayat al-Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
تغمده الله برحمته، آمين.
Bàbá wa marhum Mufti al-Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
رحمة الله عليه.
Bàbá gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ lápapọ̀.
آمين.
Ọlọ́run wá wọlé àwọn bàbá wa marhum MKO Alhaji wa Mashood Abiola Kazimawo Ọláwálé, ọlọ́dà kò mọ́tà bá yọ́nú sí wọn.
آمين.
Bá wa gbàgbọ́ wọn.
آمين.
Bá wa foríjì wọn.
آمين.
Ọlá Nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí bàbá wa àgbà níkàlẹ̀, bàbá wa ìmáàmù ìlú Ẹ̀gbá àti gbogbo agbègbè rẹ̀. Bàbá wa Fadilatu Sheikh Imam Fadillah Alade Gbàngbọ́lá.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ o.
آمين.
Àtìgbà ayé àtàgbà ayé, Ọlọ́run má fi kàkà dà yín láàmú.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọjọ́ akí bàbá mọ́mọ́ àgbàjì.
أدام الله حياته الإمام.
Ẹgbẹ́ ẹ̀kọ́ àtẹ̀lé ẹ̀sìn. Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn yín láéláé.
آمين.
Yóò jẹ́ kẹ́ ẹ ṣe àyè náà pẹ́.
آمين.
Ọlá àwọn tẹ gbaṣẹ́ fún.
آمين.
Mo wá kí bàbá wa gbà. Bàbá wa Fadilatu Sheikh Mas'ud Ibrahim Ramadan Al-Kituwi.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
آمين.
Bàbá kọ́ ní àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bọ́bá wà pẹ̀lú yín o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá bàbá wa Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilori. Bàbá alájọ wa kalẹ̀ jáyé. Wọ́n tó wá wà ní àkọọ́lẹ̀ nínú ìwé.
Sheikh Daoud Afuapẹ Olórí Ratibi, Imam Musliudeen Nasir, Imam Okeona, Imam Suleiman Kehinde, Imam Owu, Sheikh Nuruddin Abubakar, Wakilul Markaz, Sheikh Bashir Ibrahim, Amidul Markaz, Sheikh Adam Abdulaziz, Sheikh Ahmad Odoada Alátúnṣe Ẹ̀gbá, San Mahmood Adesina, President Alumni, Alhaj Shoga Sirajuddin. Alhamdulillah.
Mo kí mo fi tàwa tí wọ́n kí yìí. Mo kí gbogbo wa tí a lẹ́tọ̀ọ́ sí kíkí. Tọ́lọ́ sì máa yó kálukú. Bọ́lá ìròyìn ń bẹ̀ tí wọ́n dákọ́ tó ìjọ ọ́ lẹ́tọ̀ọ́ sí àwa ìjọba tí wọ́n tún dákọ̀ yìí lọ. Gbogbo ìwò kí láì yọ ẹnìkankan lẹ́ o. Mo fi àlífà bàbá wa ṣẹ̀yẹ ọlọ́ba wà pẹ̀lú yín.
آمين.
Ọlá Nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa láti lọrin, ọlọ́mọ tàbá dúró tí gbogbo yìí o.
آمين.
Ọlá yìí ti Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n á kí àwọn dókítà Ajábá sọ̀rọ̀ tí wọ́n dókítà Shihak. Ọlọ́run tó fi mímọ̀ rẹ̀ sàwọn lẹ́sà. Ó tún wá fìdí lágbára náà, ó fi sàwọn lẹ́sà. Ẹnu dáadáa tó náà sí fún bàbá sí Ádámù náà nù. Ọlọ́mọdé orí náà bàjẹ́. Ọlọ́run Nábì Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n á kí bàbá wa tí a torí wọn jòkó lónìí. Wíwà ní síbí lónìí.
Ẹjọ́ tí mo gba ìpè yìí, owó ọ̀ka ní máa ní sábàbí.
Allah.
Bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu
ta'ala anhu.
Ní ìjọ kan lẹ́nìkan tí ní dápọ̀ ẹ̀. Nínú àwọn èèyàn wa, ẹnìkan wá ń sàlẹ̀ǹjẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún mi pé kì í dọ́dọ̀ àwọn. Ẹ̀rọ ojú tẹ̀mí á fi wọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ ó sì dá o. Táwọn ṣe ní bí àgbàlagbà wò wọ́n á lọ bẹ́ẹ̀ ni wọ́n pè á. Láwọn báyìí wọ́n fẹ̀sùn kọ́ o. Wọ́n lè yé dọ́dọ̀ àwọn. Ọ̀jọ̀gbọ́n sì ni. Èsì tó wá fún mi jọ náà ló ṣe déédéé ìjòkó ni.
Allah.
Ó ní dádì òun dé ẹ̀wọ̀n tó kù.
Allah.
Dádì òun débẹ̀ tó kó tó kù òun ò rí dádì ńlẹ̀ rí. Àṣebi tí bàbá ọmọ ọba kọ́ máa lọ. Ọmọ èdè rẹ̀.
أيدكم الله بنصره.
Wọ́n gbà mo rí pé yìí máa rí pé ibi tí bàbá wa ti kó wa wá kó tó kú ni.
Allah. أيدكم الله بنصره.
Sẹ́yà bá rántí ọjọ́ tí Sheikh Adam ẹ̀dá láwùtà láàánú tí wọ́n wá sí Sùlẹ̀ Abíọ́lá yìí, bàbá ẹ̀ ń kiri náà ń bẹ láyé ńjọ́ náà. Ẹ rí i pé Rájí Rasaki lọ́wọ́ à ń gọ́fúnà nígbà náà. Gẹ́gẹ́ bí ìjọba ológun sì ní ń kán níjọ́ náà ló ń fẹ́ máa lọ. Bàbá ní Rájí Rasaki. Àwa tá a jẹ́ Mùsùlùmí àpapọ̀ wa àbá òní táwọn ó lò ọ́nù. Ìṣẹ́jú 10 tó sọ òun ìfi kí àwọn èèyàn ní jòkó.
Mashallah.
Ó sì gba jíjòkó.
Gómìnà.
Èyí ṣe ìjọba ológun là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Kẹ́lẹ̀ fi máa wé tí àwọn iṣẹ́ àdàmọ̀dẹ́mọ̀ àtàlà àdìbí tọ́lọ́ gbà fún wọn. Ó sì jòkó. Tí bàbá fi wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ wá tí wọ́n fi parí níjọ́ náà ká tó kú. Bàbá wa ti kó wa débi kó tó lọ.
Allah.
Torí sí àṣeélẹ̀ wọn ni. Èyí wọn ni sábàbí àkọ́kọ́ níbi ọmọ gbọ́ pé ìgbé dandan ọmọ rẹ̀ wá jẹ́ wọn. Sábàbí ẹlẹ́ẹ̀kejì, bàbá wa tá à ń sẹlẹ̀bírẹ́tì lónìí.
Ṣé
Wọ́n fálùmọ̀, wọ́n fálù sí Ọlọ́run. Kò wá jẹ́ wọn náà nìkan kan náà tá a wá láyé. Wọ́n á jòkó sáyé yìí. Gẹ́gẹ́ bó ṣe wà nù tíra dàkítọ́rù wa bàbá wọn mọ́lájà tí wọ́n kọ pé ọmọ kéwú tó ti jáde láyé yìí, wóró 10 ló kù tí ó fi pé 6,666 yàrá di. Wọ́n náà fẹ́ sẹlẹ̀bírẹ́tì irú bàbá bẹ́ẹ̀. Ó sì jẹ́ sọ́tà náà gbé dání nì. Táà sì lọ lọ́wọ́ kọ́ sí àwọn náà kù. Ó di méjì. Ẹ̀kẹta, ìsọ́f tọ́wà fún Dr. Ọmọlájà lọ́jọ́ wọn lè kọ tírà yìí. Tí wọ́n sá mọ̀ pé bàbá àlọ́rin ni wọ́n, Ọlọ́run fìdí òkú wọn sábẹ́kúta ni. Fẹ́nìkan nù wa tó wá dìde pé àìsàn bàbá yìí pọ̀ kọ̀ gbọ́dọ̀ wéèsì àwọn tí ò tó wọn tó ti kọ tírà lórí wọn láyé, ẹ̀bùn tọ́lọ̀ ń bá wọn, wọ́n wá fi gbé wọn lárugẹ. Kí wọ́n tún wá pè mí tí mọ́jọ́ máa lọ rí. Àsìmú fi lọ pé wá bá wa sí wá sí pé wá ní ìráyè. Lọ fi ní òní yìí, báyìí mo ti wáyé wọ́n retí mi jẹ̀bú ní wẹ́ẹ̀bì báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọdé kan gbọ́dọ̀ débí láti wá sẹlẹ̀bírẹ̀tì bàbá. Wọ́n gbọ́dọ̀ débí láti wá bomi síṣẹ́ bàbá wa tó níṣẹ́ bàbá wa níbí o. Síṣẹ́ bàbá sẹ́rí àwọn kankan máa ń dàrú. Ànábì sallallahu alaihi
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní al-halal bayyin
والحرام بين.
wa baynahuma
أمور مشتبهات.
Ọlọ́run bá wa lé èṣù jìnnà. Kò sí tí Ṣètánì ò lè dálẹ̀.
Allah.
Mo kí ìdílé bàbá wa sí Òhádíàtù, ọlọ́mọba ajá ni wọ́n pẹ́.
Àmín.
Bàbá wa Pọ̀fẹ́sọ̀ náà ìbí àwọn náà ti lọ, ọlọ́jà ni wọ́n pẹ́.
Àmín.
Ọ̀rọ̀ máàdì tí bàbá wa ṣé Hadiatu mẹ́nu bá nù. Kọjọ́rọ̀ kan tí ń dùn bá wà yìí tí bàbá ní ilé mi.
Allah.
Wọ́n ti sọ nǹkan kan níwàásíjọ níyì. Wọ́n ní yàtọ̀ ń bẹ láàrin nǹkan méjì o. Kéèyàn ó sì rẹ ní gbọ́, ó yàtọ̀ fọ́tà. Bẹ̀tì tásìkò bá wà téèyàn ọba tètè palẹ̀ lẹ́yìn wà dọ̀tá.
Allah.
Kéèyàn tètè palẹ̀. Èyí tó wá dáa jù ní Islam. Àtúnṣe ní tọ́rọ̀ bá ti dàbá àwọn àsìkò ló délẹ̀ yìí. Kò sí bí máa di ṣe fẹ́ ṣe tí wọ́n fẹ́ yọ wọn sí àdámùkúnú àdámàdì wọn kò sí yọ.
Allah.
Kò sí yọ. Àwọn náà lè yọ wọn kó lọ́dọ̀ wa.
Allah.
Agbára yìí látẹ̀wọ́ ni àmì ọkọ̀ àbáríkì ẹ̀mí lọ́yà tó ṣiṣẹ́ wọ́n ti lọ, wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run. So lọ́lọ́wọ́ ọ̀tá òun kò jẹ́ tó dùn mí o.
Allah.
Nígbà ẹ̀ mákàsí tí wàá mú máàdì lọ́ta lónìí, Ọlọ́run níjà ọ̀rọ̀ta.
Àmín.
Àsìkò ní ọ wáyé, Ọlọ́run ó sì palẹ̀ bẹ́ẹ̀ lẹ̀ láìpẹ́.
Àmín.
Ó jẹ́ pé gbogbo tó bí ṣe ń dùn tí ń dá bọ̀ látẹ̀yìn tẹ́lẹ̀ yóò tún dùn yóò dájú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Sètáni ló ní Ọlọ́run ní já sí sètáni láàrin ara wa. Wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ náà ní jẹ́ wáyé. Báwọn ẹgbẹ́ pàtàkì wíwí Adéọlá tí wọ́n wà á yọ sí àdáǹkó bẹ́ẹ̀ sóṣè yọ ni. Kò sí yọ kó bẹ́ẹ̀. Lọ́jọ́ pé mọ́níájú wọn náà ni gbogbo tí wọ́n ń lò látàárọ̀ yìí tá à ń bọ̀ yìí ní ìsìn. Mọ́níájú wọn náà ni. So kọ́lọ́wọ́ dàkún. Àtìyín àtọ̀wọ́n àti gbogbo bí tọ́lọ̀ ń dájà lẹ̀ fún kálukú ọlọ́mọdé òtún.
Àmín.
Bàbá wa ṣéwò kéde.
Allah hayatahu.
Ọlọ́run kó sáwọlé àwọn ilé Ọlọ́run. Ẹ̀yin dìrí fún àwọn gbogbo tọ́lọ̀ ní fún yín, ẹ ti dìrí fẹ̀fẹ́ sí ẹ fi ṣe hídí màmá. Ẹ̀san tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ̀ máa san ru yín tọ́sán àwọn tàná Ọlọ́run mọ́sà bá wa ṣe yín o.
Àmín.
Ọba ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn dàkítọ́rù wa Málájà tí wọ́n ní kiriba yín wọ́n máa parẹ́, ìka máa ń parẹ́ tàbárẹ́ ni dì í mọ́lẹ̀. Ọlọ́mọdé yìí náà parẹ́ o.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad. Ọlọ́run kí àwọn àgbàlagbà tẹ́yìn náà tara wọn jáde. Torí wọn ò bá jẹ́ nire ni Ọlọ́run ní fún wa láwọn àmálẹ̀ yìí. Ẹwù àti dọ́kọ̀ ṣáà tí wọ́n sọ̀rọ̀ àtàwọn dákẹ́ wá. Bẹ́ẹ̀ náà ni tí àwọn ọ̀gbọ̀n múlẹ̀ àwọn alájà náà bá gbá kálámù mú. Àbá náà tẹnu ẹni tó wọn dákẹ́ mọ́ báwọn báwọn bá ní tí wọ́n ti fájọ́ Ọlọ́run, Ọlọ́run ní fi yín lù wọ́n mú bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run sí wọn Ọlọ́run Muhammad. Gbogbo ẹ̀yọ́ olùfẹ́ Ọlọ́run bí kíbi tá a ti wá olórí àfáwà lórí Jésù náà táwọlé. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wa qul AlhamduliLlahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
أوصني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وارجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
إن دين محمد وكتابه أقوى وأقوى مكيلا.
صلى الله عليه وسلم.
وكتابه أقوى وأقوى مقيلا.
Bàbá sókí ní ẹnu lọ́rọ̀ mi gẹ́gẹ́ bí ìwòye mi lórí tí bàbá wa Mádàjà kọ àti ìwòye mi lórí iṣẹ́ tí bàbá wa ṣe. Gẹ́gẹ́ ń fún kí n pín ilé ọ̀rọ̀ mi síbi mẹ́rin. Àkọ́kọ́ ń bẹ̀ yí pé kí lórí pa àwọn àfáà láwùjọ ọmọnìyàn. Lọ́lọ́kọ̀ọ́ ní ìdarí lọ́rùn ìlànà ìlú ìsàlẹ̀. So kí lórí pa àwọn àfáà torí ọ̀kan náà àfáà là ń sẹlẹ̀bírẹ̀tì lónìí. Táwa ni wọ́n gan gẹ́gẹ́ bá ní àfáà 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 ẹlòmíì rò pé nǹkan tó fi yẹ ló ń pè láfáà. Ọ̀rọ̀ pé ẹrù tó wúwo ni tí wọ́n sọ pé olóògbé wa sọ fún ọ pé nǹkan wà loaded. Àfáà ní jẹ́ bẹ́ẹ̀. Tọ́lọ̀ bá ní ọ̀rọ̀ àfáà jẹ́ o. Gbogbo iye ọ̀nà tó pín sí. Tọ́lá bá múrò bàbá dr. Sí àkìjáde ní sọ fún olùkọ́ wà loaded. Ọ̀pọ̀pọ̀ kan àfáà kan ọ̀rọ̀ rẹ̀ bá mi fún ọ̀jọ̀gbọ́n kan àfáà ọ̀rọ̀ tó wá sọ nípa àwọn àfáà ní ọba mi fún kó wí pé
العلماء
ó fún ní tàrífù tó fún nìyẹn.
من هم العلماء؟ سئل الدكتور محمد موسى الشريف في كتاب له أساس
Ọ̀rọ̀ bí ní bèrè yìí. Àdàkọ́rọ̀ Mọ́ṣà nínú tírà rẹ̀ wọ́n bí léèrè pé
من هم العلماء؟
Ta làwọn àfáà ta làwọn tá à ń pè ní àfáà yẹn gan.
فأجاب
Ọwọ́ àgbà tó fẹ́ dáhùn èsì tó wá fọ́ nìyí.
العلماء
Ọwọ́ àfẹ́ ṣe tàrífù àfáà ó dáwọn àfáà àlùlámà.
هم الذين رفعوا قدر البلاد وجعلوها مكانة عالية.
Ó ní àlùlámà ó dáwọn àfáà ó dáwọn ẹni tó já sí pé.
رفعوا قدر البلاد، قدر البلاد.
Bí ìlú ṣe lè kó jẹ́ kéréje tó. Tí a bá tẹ̀dó síbẹ̀, rọ̀fáwò, wọ́n ń nàró òbí náà.
وجعلوها مكانة علية.
Nìkan kọ́ ni wọ́n ṣe o. Àwọn àfáà tí wọ́n bá bẹ nílùú àwọn ní security fún mi. Wọ́n sọ ìlú yẹn di
مكانة عالية.
Màkánà àlíyàtà wọ́n jẹ́ kí ẹ ní tú rọ́fà òun náà lójú. Ẹgbẹ́ kejì mo fẹ́ lọ ni. Ó ní wọ́n sọ di kíni wọ́n sọ ìlú yẹn di
مكانة
tí a bá ń pé ṣé àdàbà ṣé àdàmù ti sọ tí a bá ń sọ Ìlọrin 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 bàbá jẹ́ àwọn ọjọ́ orí Ìlọrin jọ́kọ́ bẹ̀rẹ̀. Màkánà àlíyà tó wà ń wùjú àwọn àfáà yìí.
العلماء
Kì í tí ì dúró. Ó tún ní kọ́ láwọn àfáà.
هم الذين حمى الله تعالى بهم العباد، هم الذين حمى الله تعالى بهم العباد.
Wọ́n láwọn àwọn àfáà tó ń sọ òun fún àwọn ní security fún ìlú pẹ̀lú wọn tí a bá gbẹ́nu ìlú lè ní àwọn èèyàn fi balẹ̀. Bí a bá ń bẹ nínú ìlú nílùú fi ga. Àyà méjì wá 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 lọ́nà Al-Qur'an tó fún wa fi púrúfù méjèèjì mu.
Àyà alákọ̀ọ́kọ́ lọ sí Sọ́ọ̀tì Bákọ́rà. Tó o bá rí tọ́lọ̀ bá fẹ́ tí àwọn àfa àwọn tó ní mímọ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn òkú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí só ní bàtà pẹ̀lú Àlùkùránì ni àbí wọ́n kà sọ̀rọ̀ sá onímọ̀ ọ̀rọ̀ sọ̀rọ̀ sá láéláéláé. Ǹjẹ́ àwọn àfa lù Àlùkùránì sọ pé kúntù.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Àwọn àfa ọ̀rọ̀ bá wí ni.
كنتم خير أمة أخرجت للناس.
Kò sí tó yà ànábì ọlọ́wọ́ fẹ́sà jù àwa lọ. Iṣẹ́ tọ́lọ̀ ń fi ẹran wọn lọ́jọ́ wọn fẹ́sà. Iṣẹ́ òní iṣẹ́ tọ́rẹ́ wọn. Iṣẹ́ tọ́rẹ́ wọn náà ni pé ẹ lọ ṣiṣẹ́.
تأمرون بالمعروف.
Àrùn iṣẹ́ tọ́rẹ́ ànábì Ọlọ́run ló ju báwọn náà lọ. Nítorí ìgbà tí ń sọ nípò míì tún lọ àyàbò míì Àlùkùránì sọ yìí pé
قولوا
wọ́n bá lọ síbẹ̀ wọ́n bá lọ síbẹ̀ wọn náà dá àwọn èèyàn náà sílẹ̀ làhẹ́rẹ́.
أوحينا إليهم فعل الخيرات.
Ọlọ́run fún àwọn ànábì Ọlọ́run lójijì.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Àná àìmọ́tàn.
يهدون بأمرنا.
Òun sì wá níjọba, òun sì wá lọ́síwájú, wọ́n sì mọ̀nà pẹ̀lú àṣẹ àwọn ọlọ́wọ́ ọba ní.
وأوحينا إليهم فعل الخيرات.
Ọba ni mo fi iṣẹ́ rẹ̀ ránṣẹ́ sí wọn.
وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Wọ́n máa kírun. Àwọn ànábì. Iṣẹ́ wọn tí wọ́n wá ṣe náà ni pé kún fi àwọn èèyàn màrúwá làkúrá sọ pé kúntùn.
خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر.
Àkọ́kọ́ nìyẹn, tí a bá wà nínú ìlú, pẹ̀lú wíwà nínú ìlú wọn nílùú ó fi dàbí yìí. Torí wọ́n ti mọ táwọn èèyàn ó ṣe tí wọ́n èjìyà wọn ò ní jẹ́ wọ́n ṣe. Wọ́n ti mọ tí wọ́n ṣe tí wọ́n fi rọ́nà lọ, ibẹ̀ ni wọ́n pè wọ́n sí. Iná ẹni dókítà sọ yìí, wọ́n ní àwọn bàbá tó wálẹ̀ yìí, wọ́n bẹ lọ́hùn fún àwọn ọmọ ìlú yìí, àmọ́ wọ́n bẹ lọ́hùn fún ìlú. Méjèèjì wọ́n ṣe dókítà. Èèyàn ojú ní dókítà mi wò ó yí pé kò síbi ọmọ Abẹ́òkúta dé. Ìfíìdì tó bá wà láyé ọ̀gá ní òjò mbẹ́. Dókítà wa fojú wò mí pé bí ìlú ṣe rí iná pé bí wọ́n bá wò pé ọmọ ògùn sí wà Abẹ́òkúta tó sì ti jáde. Ìtọ́ bá ti mú tó wo jáde lukàlú ẹ̀ tí tó wo jáde lukàlú ẹ̀ ti wíwo. Tí òpolongo olúùdé láyé, ó wá di ẹran káwọn máa ṣe rìsáàsì lórí ẹ̀ pé ìlú wo gan ni wọ́n ń pè ní.
Lórí.
Iṣẹ́ wọn nu. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n wà jẹ́ security lọ sáńdì Mùránà.
كانوا لا يتناهون عن منكر.
Àwọn àgbà nìyí wà torí àti sọ́kè wá ní Mùránà kọ́ nìyẹn. Àbẹ́ ìwúrà ẹ̀dá ń bẹ̀. Ètò eléyìí wọn náà jẹ́ security wọn, mo ti dà á pọ̀ mọ́rọ̀ tí mo sọ síwájú yìí pé ìtọ́nà ni wọ́n wá ṣe ń sẹ́yìn pé gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀ kọ́ ọmọ akọ̀ fún wọn tàlùmárẹ̀ ni ọlọ síbẹ̀.
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Àwọn àbá Ọlọ́run bá wí.
ولتكن منكم أمة يدعون إلى الخير.
Tọ́rọ̀ bá ti délẹ̀, àwọn àbá wọn dájú ọ̀rọ̀ kọ. Ọ̀rọ̀ àbá ní sọ ló fi já sí pé àná Muhammad sallallahu alaihi wa sallam ìjọ tí wọ́n ní ìmọ̀lẹ̀ ànábì jáde. Àwọn bàní Israẹli àwọn àdìwọ̀ fẹ́ bá. Ọ̀gá wọn ọ̀rọ̀ ànábì sì ti wà náà tó rá ó ti wà ní ìjì kò jẹ́ tuntun. Àwọn ti kà ń bẹ́ẹ̀ wọ́n ti mọ sífà ànábì. Ọ̀gá wọn Abdullahi Bọ́lá Abdulsalam kó. Òun wá rà nábì wọ́n wá rà pẹ̀lẹ́ wọ́n ní kẹ́sìsì ń gbé ọ̀rọ̀ pẹ́ ni wọ́n sọ ni àmọ́ kò tí ì gbà. Ọlọ́run fẹ́ dé ní ìbéèrè mẹ́ta.
Tó bá rẹ́sì béèrè lẹ́tẹ̀ẹ̀ta yìí fọ́ wọ́n gbà pé ẹni tí wọ́n wí náà ni. Ọba sálámà sáà nẹ́bí ànábì dáhùn sálámà. Ọlọ́run ní béèrè ànábì kó béèrè. Ó ní béèrè àkọ́kọ́ tó ń fẹ́ bí ọ. Tóbìnrin àtọkùnrin bá jọ sùn papọ̀, báwo la ṣe mẹni tó ọmọ ọjọ́? Ànábì lóbìnrin. Ó ní ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì tó ń fẹ́ bí ọ, ọmọ àlìjẹ́ náà kí wọ́n kọ́ tẹ́sítì tó bá dijọ́ gbé àìkámọ̀lá àlìjẹ́ náà. Ànábì lóbi méjì. Àpẹẹrẹ wo láàmà tá àmà páyé fẹ́ parẹ́? Ànábì lóbi mẹ́ta, ànábì kò jìnnà. Etí tóbìnrin àtọkùnrin bá súnmọ́ra wọn táàfin mẹni tó ọmọ ọjọ́ lásìkò tí àṣẹ Ọlọ́run bá fẹ́ dé tí wọ́n bá ń ṣe àṣepọ̀, ẹni tó bá kọ́ spọ́ọ̀mù tó akọ́kùnrin lọ́kọ́ pọ́ọ̀mù ọkùnrin yóò jọ, tó akóbìnrin ni obìnrin ní ọjọ́ olóde ní. Ọlọ́run àwọn àdìgẹ́ náà tó wá níjọ́ pé àdìgẹ́ àmà ìtí wọ́n ọkọ́ tẹ́sítì ládìgẹ́ náà òun ní ẹ̀dọ̀ ọ̀nà ẹja ni wọ́n ọkọ́ tẹ́sítì ládìgẹ́ àmà olódi méjì. Ọlẹ́lẹ̀kẹta sórí ibi tóun ti yọ̀ yìí, a sì rí àtìmọ́bí òun ti wọ̀ ibi tí wá tí wọ̀ òun kó wọn wá lọ jáde mẹ́ àmọ́ ó ń tọ́ bá rí bẹ́ẹ̀. Ashhadu an la ilaha illallah wa anna Muhammad rasulullah. Ọwọ́ afarapamọ́ ó náà bàrí Israẹli léwu. Ó ní má sọ fún wọn kóun ti gbà òun ò ní gbà o. Àmọ́ béèrè òun lọ́dọ̀ wọn pé ta lòun. Nígbà wọn bá dé àdébù wa bí wọn tá àbí ya. Ẹni báyìí òun fẹ́ béèrè ta. Àgbàfáànù wa nù. Onímọ̀ àánú wa nù. Wọ́n wá yìí. Nígbà wọn yìí tán ànábì ló ti gbà fóun. Wọ́n ta ní ọgbà. Àfa àbájáde ní ọwọ́ tó ṣe ashhadu an la ilaha illallah wa anna Rasulullah.
Muhammadan
Bá dájú kọ́kọ́ ló kò ní ọ. Olórí aláìmọ̀kánu wa ní ọ. Torí wọn láyà fi wá dé ilé.
أولم يكن لهم آية أن يعلمه علماء بني إسرائيل.
Àwọn àfáà wọn fẹ́ lónìí yẹn. Àwọn àfáà ni Ọlọ́run máa dojú ọ̀rọ̀ kọ ká gbogbo ẹ̀ bá tiẹ̀ wá náà wọ̀ rí mọ́lẹ̀ ànábì.
أولم يكن لهم آية
Àwọn àfáà gbọ́dọ̀ jẹ́ èèyàn àfáà bàní Ìsìláyà.
أن يعلمه علماء بني إسرائيل.
Àwọn èèyàn jáde ní ìlànà bani Isra'il. Gbogbo èèyàn bá fọ́nú fọ́ra ń pa nàbí sẹ́yìn wúlò àwọn bani Isra'il ẹ gbọ́dọ̀ fọ́nú fọ́ra ni. Àwọn àfáà ló wọn dájú kọ pé ẹ̀yin ní síkírọ́rìtì wà ní tẹ̀ wọ́n.
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Nínú sí àwọn àfáà tí wọ́n tún ṣe nínú ìlú. Tí wàhálà bá fẹ́ dé, àwọn Ọlọ́run fún lágbára pé ẹ dá padà. Òun ni dókítà ti sọ lẹ́ẹ̀kan òun. Ó lè wá ní ayé ọ̀rọ̀ ipe ìjọ tí àwọn kí ni wọ́n ń pè wọ́n? Àwọn sọ̀tàmùrí tí wọ́n wọ̀lú yìí tí wọ́n fẹ́ yí ọ̀rọ̀ ẹ̀sìn padà. Àwọn àfáà ni wọ́n kojú ẹ̀ ńjọ́ náà ipe rárá o, Islam ta gbé lọ́wọ́ yà ní dọ́pẹ̀. Èyí tẹ̀ ń gbé àwọn ànígbà tó ṣe di àrọ̀ ayọ̀ Ọlọ́run pé ìwúrí dún náà.
ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
Àwọn àfáà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fẹ́ tí ó jẹ́ mọ́tílá kejì ni pé ọwọ́ àkùnmọ̀ wáyé pẹ̀lú ìlànà sàtá. Ẹ̀bùn ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
شتى.
Ẹ̀bùn àwọn àfáà ọ̀tọ̀ọ̀tọ̀ ní kìí sì rẹ̀ ẹ̀bùn kan. Nínú àwọn tó lò lú yìí rí Sẹ́ńtà bin Hadam.
رضي الله تعالى عنه.
Radiyallahu ta'ala anhu. Nínú àwọn tó àbájá tó sùn síbí. Nínú àwọn tó lò yìí rí bàbá Àdásàkàtì.
رضي الله تعالى عنه.
Nínú àwọn tó lò ìlú yìí kọjá bàbá Salman Ake.
رضي الله تعالى عنه.
Nínú àwọn tó lò ìlú yìí rí òun ni bàbá Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Bàbá Sheikh Kamaldeen.
رضي الله تعالى رضي الله تعالى
Bàbá wa Sambo. Sábà wa bàbá sábà àfa wa Lati Sambo. Sẹ́wù Lati Sambo. So àwọn àgbàlagbà wa nílọrin nìyẹn. Tí bàbá wa yìí wá jẹ́ bàkí àwọn.
بقية الصالحين.
Dọ̀tọ́ tó sọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni wọ́n tọ́ka tíra. Pé àṣẹ́kùbọ̀ àwọn ẹni rere. Àwọn àṣẹ́kùbọ̀ àwọn ẹni rere.
Àwọn ẹni rẹ̀ mú. Èké méjì onítẹ̀mí àtiwọ́ méjì ni. Àkọ́kọ́ náà tí bàbá sí Ádámù máa ń sọ rẹ̀bí Allahu ta'ala àmì. Bàbá ní adúgbò fọlọ́run tí ọ̀jẹ̀ yányán ọ̀tàn. Ìtumọ̀ àfẹ́kù àwọn ẹni ìlú ọba tí ọ̀jẹ̀ yányán ọ̀tàn. Tí ọ̀já parun, ọ̀já bàbá tá a kà síwájú yìí, ṣé òtájú Ádámù ni, ṣé òdá Sàlátì ni, ṣé kẹ̀ àfáàké ni, bàbá wa sí Ádámù ni, bàbá wa Kàmádìní ni, bàbá wa Sáwọ̀ ni tí wọ́n ti lóyún yìí rí. Ọlọ́run ọ̀jẹ́ yányán tán lára ti bàbá wa Ídù. Àwọn ń jẹ́sẹ̀ kúbọ̀ àwọn ẹni rẹ̀ àìjẹ́ kí ayọ́ sì má táwọn mọ́lẹ́bí àwọn ànábì Ọlọ́run ọba ni lọ sí Bákàrà. Àwọn wọn máa ń sunkún kí ayọ́ má tà bọ́ ọba sunkún kí lè yọ má da oró tó ọba kú ó lè da oró. Torí ní ẹ ní ànábì Ọlọ́run ni wọ́n ti mọ tọ́lọ̀ lè ṣe lọ́jọ́ sọ fún yí pé.
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز.
Pọ̀ fún yẹn bó ṣe kó pọ̀ fún sí Ádámù. Àwọn kan náà lakọ tíra, àwọn kan náà ni wọ́n kọ́ máa ń kéwú, àwọn kan náà ni wọ́n ṣe wá sí. Àwọn kan náà ṣe ó túbà. Ọlọ́run kó gbogbo náà tí ẹ bá fẹ́ wọ ṣéèkì Ádámù lẹ́nu tààrà ni pé wọ́n ò jẹ́ ẹnì kankan. Kódà àwọn àfáà ní lábọ́ wá sọ́ọ̀sì wọn kò ní kọjá rẹ̀. Èyí àti kọ́ lọ kíláàsì ni ó rí àpò tó rí ní kó máa ṣe wá síká yóò wọ kíláàsì rẹ̀ sọ yóò sì jáde. Èyí tó bá ìjọ pé òun ṣe wá sí ni ó rí àpò tó rí ní kíláàsì. Àwọn méjèèjì nígbà ní ó sì rí àpò tó lọ kó jẹ́ ìmáàmù Jamiu kó náà mọ̀ sí ó túbà ká. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ó rí àpò tó rí wọn kó máa kọ́ nǹkan. Àwọn sí Ádámù lọ́wọ́ ṣe ń lé ẹ̀sà fún àwọn kó gbé ẹ̀pọ̀ bí a bá níbi ìkáníkọ ọba ń bẹ̀ lọ́gàá, ọba dìbí wáàsí ọba ń bẹ̀ lọ́gàá, tó bá dìbí útúbà ọba ń bẹ̀ lọ́gàá, tó bá di káwọ́ kíláàsì. Gbogbo àwọn ọmọdé ó mọ̀ pé ọ̀gá ni wọ́n. So àlẹ́ Ibrahim òun wò ní pé bá ń bẹ́ nìkan dìde nínú ilé mi yìí o.
يتلو عليهم آياته.
Wọ́n ibẹ̀ kí yẹn ọmọ tán nínú kí ayọ́ mọ̀tàn náà lọ́dọ̀ Yakub bàtí lọ kọ̀fẹ́ ẹyán tẹ́lẹ̀ òun ní sọ pé.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت.
Oníṣẹ́ àdàrà
يعقوب الموت.
Ọ̀wá ní tú ìwọ̀n pé gbàtí kú Yakuba dé ẹni tó pè sọ̀rọ̀ èsì àdàrà
يعقوب الموت.
Ìgbà tálẹ̀ Yakuba dé.
إذ قال لبنيه
Ọkọ̀ fẹ́ kí ẹyán tẹ́lẹ̀ òun. Ọba ní ẹ̀yàn ọmọ mi o.
ما تعبدون من بعدي؟
Ṣe kí ẹ máa ṣe tí ìbá sí máa o.
قالوا نعبد إلهك
Ẹni tó ṣe tó ń ṣe ọba tó ń sì ta bọ ọba yìí náà ní a sí.
وإله آبائك
Àti àwọn bàbá rẹ̀ sì náà dá sí.
إبراهيم
Wọ́n ní akọ́ọ̀tì rẹ̀ fún kíkọ́ ọmọ àwọn tá à ń sọ Ibrahim Ọlọ́run tó sì.
وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
Àdúrà bàbá tó síwájú ìṣe kalẹ̀ fún wọn ọ̀fẹ́ yányán tán. Báyìí Ibrahim ṣe tọrẹ, tí Ànábì Yakubu tọrẹ, kí yányán má tà á lọ́fà bàkíyà.
بقية الصالحين.
Asọ̀lì. Àfẹ́kùnbọ̀ àwọn tó lọ òun ní. Tó ọba tí ń wo ẹnì kọ̀ọ̀kan wọn, èyí tó bá jẹ́ onísìgábà nu wọn, ó rí fọ́tò ẹ̀ lára bàbá wa Hidu. Èyí tó bá jẹ́ onímọ̀ nu wọn, ó rí fọ́tò ẹ̀ lára bàbá wa Hidu. Èyí tó bá jẹ́ wà sínú wọn, ó rí fọ́tò ẹ̀ lára bàbá wa Hidu. Èyí tí bá bọ́ sẹ́rí mẹ́mbà nínú wọn, ó rí fọ́tò ẹ̀ lára bàbá wa Hidu. Bàkí àyàn pé kí yányá kó má tán. Òun ló gbọ́ sọ yí pé àfi kí wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ yẹn mẹ́rin. Bàbá yìí ga bisat. Odidi wáàsí ni bàbá yìí. Tíra kan tá a sì lè kà tán ni wọ́n. Wáàsí wo láyé ká múra ara wọn. Gbọ́n kálu ẹni tó bá lọ́pọ̀ tútì àti súnmọ́rọ́wọ́. Owó ọwọ́ rẹ̀ ní máa ń tọ̀ lábàá.
Ẹni bá máa Abíọ́lá ń bàtà Abíọ́lá ń bẹ láyé. Àwọn èèyàn lówó lónìí o. Tọ́nà sì gbà fún. Ah, wọ́n ń tọ́ Abíọ́lá lẹ́yìn. Ah, àti níní àti níná níní àti níná tó wá kéré nínú tọ́nà sẹ̀rọ̀ fún. Abíọ́lá tí wẹ̀ lé ẹ̀ tí ò tí wẹ̀ tán, wọ́n sì máa dá pléènì dúró tálákì lọ́lọ́run. Kìí ṣẹlẹ̀ yìí o. Bí bá tún wá ń bọ̀, wọ́n tún wá tẹ́ red carpet fún láàrin àwọn funfun.
أتيناه من الكنوز.
Ẹni tó rọ̀ wá kẹ́ tó bá wọn tí wéètì báwọn, ó ní wéètì báwọn, ó lè jáyàtì. Ó wá fúru wọn yọ ọkọ̀ tó ti kí wọ́n súnmọ́. Ìjọ ọ̀tá ni wọ́n mọ̀ nílá rẹ̀. Ìjọ ọ̀tá wọn ò ní lé ntọ́sẹ́kù yìí o. Báwo ṣe fẹ́ kọ́lé yọ kọ́lé fún mi, báwo ṣe fẹ́ báyìí ṣe fẹ́ fún mọ́tò tí òun fún máa mọ́tò ṣeré ni. Báwo ṣe fẹ́ fún mi mọ́tò kọ́ńtàtì wo mo fẹ́ sáré rí lára rẹ̀ tí ń táàpù. Ẹ̀sìn wọn lọ jẹ àwọn lógún. Ibi ẹ̀sìn yẹn lọ jẹ àwọn fúnra ara wọn lógún lára rẹ̀ yìí tó yẹ kọ́ lọ́wọ́ ó jèrè rẹ̀. Ó yẹ kí Islam ó jèrè rẹ̀. Òun lọ fa sùúrù wọn tí wọ́n fi lè dúró dòní lórí iṣẹ́ yìí. Ó tó wà sí. Èèyàn lè ṣe yẹn ránṣẹ́ fọlọ́run, òun lọ́mọ ìṣe ọba. Àwọn ìgbà tí ẹbíjọ́ kan náà tó bá pàdé Ọlọ́run tí ẹ bá pàdé ẹ̀ pé ìdírù kí lọ́ọ́ lọ sí láyé ẹ̀ mo mójútó àwọn ọmọ rẹ nísòlẹ̀ Abíọ́lá kí wọ́n lè wúlò fẹ́sìn náà ni, kí wọ́n sì lè fi wúlò fọlọ́run náà fún Ọlọ́run ọba náà ni. Kọ́ra Àlùkùránì rẹ̀ yọ mọ́ra rẹ̀, kẹ́sì rẹ̀ mọ́ra rẹ̀. Kódà ni mo bá dé tó kún bẹ́ẹ̀ iye nǹkan wọn ni. Kò sí tí jọ náà lójú àmọ́ yóò rí ìwò kì í sọba tí ọ̀dà. Yóò rí ìwò tí ó fi lọ sọ pé ó kò mọ́rí àbá mọ́rí àbá ó tá ìfẹ́ sí.
يضيع أجر المحسنين.
Kìí sọba tí máa ra tí ó wà ra iṣẹ́ wọn jáde iṣẹ́ tí wọ́n bá ṣe. Irọ́ o, Ọlọ́run yìí ránṣẹ́ wọn láre o. Wọ́n wá rádùn wàhálà yìí kọ́lọ́run lọ́wọ́ ọ̀rọ̀ aláre. Bàbá wa sí àdìyàtúláì ni wọ́n sọ̀rọ̀ nísìnyí. Wọ́n láwọn jọ lọ Sàwúdí ni. 66. Ẹsẹ̀ tí wọ́n dẹ̀ já mẹ́lòó ni. Àwọn sì rí pé tó ga mẹ́. Kí làwọn pín? Ìfúnwájú kò tì náà ni. Ó tó ní wá sí. Láti já sí pé kí tọ́lọ́wọ́n dàgbà lẹ́mi wa àwọn kan ní tó láṣẹ kúbọ̀ àwọn àtàlẹ́ ni wọ́n bá àtàlẹ́ náà ṣe sẹ́nu tí wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run, wọ́n fi ìgbésí ayé wọn ṣe sacrifice to the cause fọlọ́run ni o, tí wọn ò ní kankan kankan tí wọ́n fẹ́ mú. Bẹ́ẹ̀ wá ní bàbá wa Mọ̀súdì Abíọ́lá yìí náà ẹnì kejì nu. Àwọn èèyàn máa ń kọ́ mọ́sáàsì láyé ládàá sí wà ń bẹ́ẹ̀. Àmọ́ bí mọ́sáàsì ṣe dáa tó nì kọjá táwọn tí wọ́n pàṣẹ mọ́sálásí. Àwọn tí wọ́n pàṣẹ mọ́sálásí yàtọ̀ fún kọ́mítì o, kọ́mítì náà ni mò ń sọ o. Torí àwọn tí wọ́n pàṣẹ mọ́sálásí lọ́lọ́run gbé mọ́sálásí lé lọ́wọ́ ní ṣúwájú tó bá. Ìnàmẹ́n ní mọ́sálásí. Àwọn tí pàṣẹ mọ́sálásí, àwọn ọ̀dọ́ pàṣẹ mọ́sálásí, àwọn onímọ̀. Onímọ̀ ní pàṣẹ mọ́sálásí, mọ́sálásí tẹ́ ẹ bá kọ́ bó ṣe lè dáa tó tí ọba ti só ní mímọ̀ ń bẹ́ ahoro ni.
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
Bí mọ́sálásí ṣe lọ́lọ́ tó ẹni tí ó pàṣẹ mọ́sálásí àwọn àfáà, ó ju onímọ̀, ó tún ju mọ́sálásí ẹ̀kọ́ kalẹ̀ lọ, èyí ò bàbá Abíọ́lá mójútó.
Agbára tó wà fún bàbá náà jọ́nà tó bá fẹ́ fi gbogbo bí a wà yìí àbí jù bẹ́ẹ̀ lọ kọ́ mọ́sálásí. Sọ pé ẹ kàkà ẹ máa rìn ẹ̀ níbi ìta agbára rẹ̀ ká. Àmọ́ bí òun lọ ni pé àwọn wo ni ó ṣiṣẹ́ mọ́sálásí? Skul ni ọjẹ́ ń kọ́ kalẹ̀. Àwọn tí ó máa ṣiṣẹ́ mọ́sálásí kí ọjẹ́ kèmí ọmọ yìí. Wọ́n mọ̀ kí máa pòdúsì wọn tí a bá ti ń pò káwọn máa lọ dá mọ́sálásí lẹ̀. Òun ni kọ́ ilẹ̀ ìgbé ìyáwó sáájú ìgbẹ́.
قبل المساجد. بناء المساجد قبل المساجد.
Kọ́ídà ni.
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
Èyí ò ní Abíọ́lá, bàbá Abíọ́lá ṣe. Èyí tó yẹ ká mójútó ní àwọn èèyàn, àwọn àdìjáde, àwọn àdìjáde yóò lọ kọ́ skul táwọn àdìjáde ọmọ jáde bẹ́ẹ̀. Tó yẹ kó àwọn ọmọ máa kọ́ mọ́sálásí lọ́la, wọ́n máa jáde ńbẹ́. Àwọn tó bá kọ́ mọ́sálásí, àwọn náà máa wá jẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n máa pàṣẹ mọ́sálásí. Iṣẹ́ tóun ti lù ó di méjì. Ẹ ọ wá kó àtànà ẹ àjàrí àtànàkú. Ìsọ̀rọ̀mọdé ọkùnrin Ádámù rẹ̀ náà tọ́ la. Sábẹ́rẹ́ tó wá sí yìí náà sọ́dà o. Ti ṣe Ádámù ní. Ṣé Ádámù ọ̀fánù kankan lára ló fúnra wọn ju tí wọ́n fánù fẹ́ sí lọ? Wọ́n lè sọ fábẹ́lá jọ́nà pé bàbá mójútó mọ́ríkàsì yìí. Kọ́ bá mi kọ́ kó ṣe rí gidi. Tọ́fẹ́ wọ́n fi rẹ̀ tó dá nǹkan kálẹ̀ lẹ́ ọmọ. Mọ́ríkàsì náà bàbá ti parí rẹ̀ ó tó gbọ́dọ̀ Yorùbá yìí lò. Tí Ádámù ṣe yí wọn. Ìta náà wá sí láyé nù, yìí fi ń lọ́lẹ̀ káàkiri ni. Yìí fi ń lọ́lẹ̀ káàkiri lọ́yà ibi iná kò wù, ibi iná kò wù, ibi iná kò wù, òun lọ́ fa sakété, ibi iná kò wù, òun lọ́ fa dáwà yìí, ibi iná kò wù, òun lọ́ fa báàgì, ibi iná kò wù, òun lọ́ fa darúlùmù, ibi iná kò wù, òun lọ́ fòkè Agodi, ibi iná kò wù, òun lọ́ fà sọ̀rọ̀, òun lọ́ fà wó. Ẹ́ gbogbo ẹni àbàyàmẹ́ni àti àwọn ọmọ wọ́n ní ẹgbẹ̀rún àgúnmu àtìlẹ́yìn ẹ̀fọ́ àdá àwọn ọmọ ṣiṣẹ́ wọn ni. Níbo lákò lọ? Àwọn bá wọn ṣiṣẹ́ ni gbogbo bí wọ́n bá kọ́ fẹ̀ ní wàláì bàbá lónìí. Wàláì ṣé Ádámù lónìí. Nígbà náà wáyé wá ṣe nìyẹn. Ìtí sí Ádámù tá a wá ṣe láyé nìyẹn ló bíbí. Ìtàbíọ́lá gbé dání lọ́rọ̀ tó fún ó lò fún àǹfààní tara wọn nìkan àmọ́ wọn ò lọ. Wọ́n jọ kárí. Ìgbé ìjọ ọ̀sẹ̀ kù ní ká ṣiṣẹ́ lé lórí. Wọ́n wá rẹ̀ ní ìrètí síbẹ̀. Ẹ̀kẹrin ní dọ́kítọ̀rù àbọ̀mọ́láyà tó kọ lẹ́tà. Àmọ́ kí n tó lọ bẹ̀ yé wàá papọ̀ mọ́ lu mẹ́rin. Àfijọ́ ìlú mẹ́rin mẹ́rin ni. Ìfijọ́ ìlú mẹ́rin. Ìlú àkọ́kọ́ ni Bẹ́ẹ̀tì North East. Ọ̀gẹ́sẹ̀ mẹ́. Ìlú àkọ́kọ́ ni.
الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
Ìlú ẹlẹ́ẹ̀kejì. Antioch. Ìlú ẹlẹ́ẹ̀kẹta ní Ìlọrin. Ìlú ẹlẹ́ẹ̀kẹrin l'Abẹ́òkúta.
الذي
Kí ni àfijọ́ àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin yẹn? Dọ́tí Magdis, àwọn àfáà tẹ̀sí ẹ̀ yìí pé bàbá oníbẹ̀ lára rẹ̀ gan. Tó fi lálùbáríkà tó yìí wù. Wọ́n wá tẹ̀sí ẹ̀ pé kò sí nǹkan kan tọ́jọ́ lálùbáríkà. Ìtọ́jọ́ lálùbáríkà ni pé Subhana.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى، إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى.
Wọ́n mú lọ sí Màsílì àti Màsílì àkìtọ́ Màsílì ni pé Àlùkùránì wá sọ yí pé.
باركنا حوله.
Ẹ̀sìn Ọlọ́run ló ti jáde. Barakna àwùlà. Ọlọ́run níbi tọ́já pé barakna àwùlà tọ́já pé gbogbo agbègbè rẹ̀ àlùbáríkà ló wà ńbẹ̀. Kí ló àlùbáríkà tó wà ńbẹ̀? Àwọn ànábì Ọlọ́run tí wọ́n sojú síbẹ̀ ni. Àwọn ànábì Ọlọ́run tó jáde ńbẹ̀ pípọ̀. Ń bẹ́ẹ̀ náà àkọọ́lẹ̀ bàbá wa Dr. Ọmọlájà. Ìlọrin Ìlọrin kí ló bá àlùbáríkà lọrin? Àwọn àbá sodo síbẹ̀.
باركنا
Yóò rí àkótó rí bí wọ́n ṣiṣẹ́ mi. Nínú ilé kan so ogún àfáàní wà mẹ́. Tí wọ́n fẹ́ wà yàtọ̀ wọ̀ bàbá. Tí wọ́n sì jẹ́ yàn ká tó pàdúgbò ká tó pẹ̀lú barakna àwòlà. Àlùbáríkà àwọn ànábì Ọlọ́run tó wà níbẹ̀ tó bá ti sìn wọn, àlùbáríkà àwọn náà ni wọ́n ló wà ní Ìlọrin tí wọ́n sọ fún àgbà gbogbo òlú tó bá ìlú àfáà gẹ́gẹ́ bí Ìbàdàn ìlú àfáà, gẹ́gẹ́ bí Èwó ìlú àfáà, gbogbo bí àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà. Òun ló wá ní í ṣe pẹ̀lú ìlú Abẹ́òkúta yìí. Ìlú Ẹ̀gbá. Ẹ̀bùn tó lọ́wọ́ wá bùn Abẹ́òkúta tí bùkátà Abẹ́òkúta ti bíyá tí ó sì fi máa bíyá ìwà mọ̀ jáde lára àyà kan. Ọ̀rẹ́ kí láyà náà lọ sí sọ́ọ̀tì lùkàf. Kàràkàrà àyà 66 gbọ́. Ń bọ̀rọ̀ Ìdúrúbọ̀ àti Musa.
فانطلقا حتى إذا أتيا على قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما فوجدا فيها جدارا يريد أن
Ẹni bí mo fẹ́ ròyìn pé.
فأبوا أن يضيفوهما أن يضيفوهما.
Wọ́n sà tí Ìdírù ni wọ́n ń bọ̀. Ibi ìrìnàjò gbé wọn dé òun ni Tọ́kì. Wọ́n wá débẹ̀ ni wọ́n ní kí wọ́n gbà wọn lálejò. Wọ́n ní òsáyè ẹ fún wa lóúnjẹ, wọ́n ní òsóúnjẹ, ẹ fún wa lómi, wọ́n ní òsómi. Kó tó di pé Ìdírù ríṣẹ́ tó fẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn àfáà nígbà tọ́jú ayé wa lọ. Tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam táwa gbárù Kùránì fún tọ́lọ̀ wá rìpọ́ọ̀tù ọ̀rọ̀ yìí. Kùránì. Àwọn Tọ́kì àwọn àbọ̀bá ànábì dákun sórí fáàbá òyì bá wa yí síta. Fáàtà ó bàtà ó májọ jẹ́ bá àbá ọmọ kọjẹ́ fáàtà ó. Kọjẹ́ àtà ó pé wọ́n gbà wọ́n lálejò. Ànábì ní kí n sọ̀rọ̀ mi. Ètò àpọ̀rọ̀ mi bá ní rí ọ̀rọ̀ Ọlọ́run ní àpọ̀rọ̀ mi ni ó ṣe yí. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ní fáàbá náà ní ẹsẹ̀ jọ́nà tó lọ sí kọ́lẹ̀ nù. Àwọn méjèèjì pé wọ́n kọ̀ láti gbà wọ́n lálejò.
فأبوا أن يضيفوهما فوجدا فيها
Ṣe sùúrù. Fàbá ó.
فأبوا أن يضيفوهما.
Ìtọ́lọ̀ fi bí a bùkátà Abẹ́òkúta nù. Níjọ́ táwọn bàbá àwọn yìí bí ẹ̀yìn ò ṣe fáàbá ó. Ẹ̀sìn fún àbá ó. Àfáàjáde ẹ̀sìn fún àbá ó. Bàbá wa Salmana Kéde ẹ̀sìn fún àbá ó. Bàbá Sámúdé ẹ̀sìn fún àbá ó. Bàbá sí Àdámúdé ẹ̀sìn fún àbá ó. Bàbá sí Kàmálùdé ẹ̀sìn fún àbáwọ̀ àtàwọn. Kọ́lọ̀ wọn dákun. Àwọn celebrate yìí bá ṣe lágbára mọ́ ni.
Àwa celebrate yìí bá ṣe lágbára mọ́ ni.
Kọ́lọ̀ wọn bá wa celebrate yìí ju bí àwa ṣe celebrate yìí lọ.
Ọlọ́run bá wa celebrate yìí ju báwa ṣe celebrate yìí lọ.
Olùmọ̀jọ jẹ́ pé jòkó kan tó kù tẹ́ jòkó láyé.
Ọlọ́run àjọ jẹ́ pé ìjòkó kan tó kù tẹ́ jòkó láyé nì.
Wọ́n jẹ́ jẹ́ jòkó gbẹ̀yìn.
Wọ́n jọ jẹ́ jòkó gbẹ̀yìn.
Kọ́ dákun.
Kọ́ dákun.
Kọjá kẹ́ tún ṣe àṣeyọrí àṣeyọrí
Kó jẹ́ kẹ́ tó ṣe àṣeyọrí àṣeyọrí
pọ̀ sí gbogbo àwọn tẹ́ tí wá rè. Pọ̀ sí gbogbo àwọn tẹ́ tí wá rè.